Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nísìnyí, àwa ìyá ló máa bá wí, especially àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó jẹ́ Yorùbá tó ń gbọ́ èdè ẹnu mi yìí. Ẹ jọ̀ọ́, àwa ìyá, tí àwọn ọkọ wa bá ṣe nǹkan fún àwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn ọmọ wa máa mọ̀ pé ọkọ wa ló ṣe fún wọn. Ká má kàn máa gba iyì lọ́wọ́ ọkọ wa every time. Tá bá ṣe nǹkan fún wọn náà, ẹ jẹ́ ká kọ́ mọ̀ pé àwa la ṣe. But tọkọ wa bá ṣe nǹkan, jẹ́ kó mọ̀. A lot of òbí ni wọn kì í jẹ́ kí àwọn ọmọ wọn mọ̀ pé ọkọ àwọn ló ń ṣe àwọn nǹkan míì fún wọn. Bẹ́ẹ̀ pé tí ọkọ mi bá kówó school àwọn ọmọ mi fún mi nísìnyí, ẹ̀tọ́ mi ni pé kí n sọ fún àwọn ọmọ mi pé bàbá yín ló fún mi lówó yẹn. Tó bá fún mi lówó Christmas láti ṣe shopping, ẹ̀tọ́ mi ni pé, "Ah, bàbá yín ló fún mi lówó kí n ṣe Christmas shopping fún yín. Àwọn ló fún mi lówó kí n ra aṣọ fún yín." Kò tàbùkù báyàn. Wọ́n mọ̀ pé ẹjọ́ ṣiṣẹ́ ni, but don't take all the glory by yourself alone, because àwọn ọmọ kékeré nígbà míì tó bá dàgbà, wọ́n máa ń ní notion bẹ́ẹ̀ ni pé ìyá wọn nìkan ló ń tọ́jú wọn, bàbá wọn ò ṣe nǹkan kan fún wọn. And a lot of àwọn ìyá míì, ọkọ wọn ló ń tọ́jú wọn náà. Kì í ṣe gbogbo ọkùnrin, òbí ọkùnrin míì wọn ò gbádùn, wọn ń tọ́jú ìyàwó, ìta ló máa ń tọ́jú. But àwọn ọkùnrin míì, torí wọn pé wọ́n máa ń tọ́jú ìyàwó wọn, wọ́n á tọ́jú ilé, wọ́n á tọ́jú ẹbí ìyàwó wọn pàápàá. I've seen a lot of men tó jẹ́ pé wọ́n ń tọ́jú ẹbí ìyàwó wọn, wọ́n dẹ̀ ń tọ́jú ẹbí tiwọn náà. But the only thing ni pé ìgbà míì àwọn obìnrin à kì í lè sọ fún àwọn ọmọ wa pé bàbá yín ló ṣe nǹkan báyìí fún yín. Mo rántí ìgbà táwa wà ní kékeré, bóyá torí ẹ̀ ni mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi tó máa ní ipò wà pàǹgbà mi. Màmá mi ó máa pe bàbá mi lójú wa ni pé, "Bàbá ìbejì, ẹ ṣé o." A tún sọ fún wa pé ká lọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, pé bàbá wa ló ṣe báyìí, ló ṣe tọ̀hún fún wa. I remembered nígbà tí mò ń lọ sí school ní outside London, my dad and my mom went with me. Mi lè gbàgbé. Train la mú lọ, Kettering, Northampton mo ti lọ sí school báyẹn. My mom and my dad, first time tó fẹ́ lọ register ní school yẹn, they both went with me. Mi lè gbàgbé. So ọmọ kékeré ò kí ń gbàgbé nǹkan. Tó bẹ́ẹ̀ lọ ṣe sọ pé ọmọ kékeré ló máa ń ṣòro ṣẹ́ jù. I knew màmá mi máa sọ fún wa ní pé ká lọ dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Òun náà tún máa dúpẹ́, "Bá ìbejì, ẹ ṣeun gan." Torí gbà yẹn wọ́n máa ń pọ́n ọkọ ilé, kì í ṣe nísìn tó yẹ pé a kì í lè lo ẹ fọ́kọ wa. Which to me, olówó fún, olówó ẹ fún, kò make any difference mi ni pé kí èèyàn respect ọkọ ẹ̀, kọ́kọ náà dẹ̀ respect ìyàwó ẹ̀. Èèyàn sọ pé èèyàn respect, because I've seen a lot of obìnrin tó máa lo ẹ fọ́kọ wọn tó yẹ pé ìgbà tí lọ́ máa fún gbà mí, wọ́n máa fún aṣọ ọmọ lọ́rùn ní tí yẹn bá ṣẹ̀ wọ́n. Ẹlòmíì kẹ́ owó ló ń lò fọ́kọ ẹ̀. Mi ì rí kọ́ rude sọ́kọ wọn rí. So wọ́n ní ìkúnlẹ̀ kì í ṣe wà ń gbà mí. But ẹ jẹ́ ká wa ìyá ká lè máa jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ pé bàbá wọn. Then ìgbà míì bàbá náà tó bá fẹ́ ṣe nǹkan fún àwọn ọmọ ẹ̀, jẹ́ kí wọ́n wà níbẹ̀ and do it in front of them pé, "Gbà, ìyá alágbájá, owó school àwọn ọmọ yìí nìyí. Ìyá alágbájá, owó tó máa mú padà lọ sí school." Let the kids know, because àwọn kékeré wọn kì í gbàgbé nǹkan ò. Then àwa ìyá, ẹ má yẹ ká bà tọkọ wa jẹ́ lójú àwọn ọmọ wa o. Ẹ má yẹ ká purọ́ mọ́ wọn. Don't let us include them in our relationship with our husband. A lè máa búra wa lójú àwọn ọmọ wa ń sìn, ká máa ṣépè fúnra wa lójú àwọn ọmọ wa. Ọkọkùnrin máa nà ìyàwó ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀, kò dáa rárá. Nǹkan bí ẹlẹgẹ́ lobìnrin, o lè lọ ra tẹlifíṣàn délé ń sìn kó jù páàlù. No. But nevertheless, àwọn obìnrin, ẹ jẹ́ ká máa tún ọkọ wa ṣe lójú àwọn ọmọ wa, ká má máa fi wọ́n wọ́lẹ̀. Níbi tó bá ṣẹ̀ wá, keep it to yourself and talk to your God. Àdúrà ló ń gbà, agbára kì í gbà ń gbà mí. Bàbá, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ ń pọn mi sílẹ̀ dòǹgbẹ́ ni o. Àwọn èèyàn lè máa bọ́ ẹ́ sí orí ará ilé ẹ, ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni. Mo ṣẹ̀ wo TikTok kan láìpẹ́ yìí ni. Bàbá yẹn carpenter ni, girl yẹn lọ bó máa ń test wọn ni. Ó ní, "Bàbá, pé ẹ jọ̀ọ́, ṣé lè fún mi lówó? Mi ní owó ọkọ̀ tí màá fi padà lọ síbi tí mo ti ń bọ̀."
Bàbá yẹn ní kó dúró. Bàbá yẹn ò lówó lọ́wọ́. Ó lọ bá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ní kó yá àwọn 500 di ọ̀la. Woman yẹn yá lówó, yóò dẹ̀ fún ọmọ yẹn. Later ní girl wá sọ pé mo fẹ́ fi dán yín wò ni. Àwọn kan báyìí ló rán mi síta pé àwọn tó bá ti ṣoore fún mi, kí n máa ṣoore fún wọn. Ó dẹ̀ kó 50,000 lé bàbá yẹn lọ́wọ́. Ó ní kó dijú, àbí bàbá yẹn máa lajú, ó rí 50,000. Bí ta tí ń sọ̀rọ̀ yìí ló wá ní òun tún máa help ẹ̀ mọ́. Ó ṣà fún bàbá yẹn 400,000. Bàbá yẹn ṣà ń kígbe, "Ah, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi. Ah, mo rò pé àwọn ọkùnrin míì ṣì wà láyé." Ó ní ₦300 ló bá òun jáde kúrò nílé yìí. Bí girl yẹn ṣe gbé bàbá yẹn sínú ọkọ̀ nìyẹn. Arúgbó ni bàbá yẹn. Ìgbà tó máa délé, ìyàwó ẹ̀ náà àgbàlagbà ni. Ó ní ó gbé báàgì owó yẹn fún ìyàwó ẹ̀ ni. Ó lówó tí lady fún òun lélẹ̀. Ó lóun ò rí rí láyé òun. Woman yẹn gbọ́ orí owó yẹn bá ń gbọ̀n ni. Imagine, he took that money back home. Ilé làpò tí ń jókòó dé dìgbà mi. Tọkùnrin bá jẹ lọ, tó bá jẹ bọ̀, ilé ló máa padà sí. Torí ẹ̀ ló ṣe máa rí pé ọkùnrin mi á ṣèrànù lọ, á ṣèrànù bọ̀, á máa kígbe pé òògùn ló fi fẹ́ òun, òun ò mọ nǹkan tóun ń ṣe. Ọ̀ èṣù ló fà á. Jẹ́jẹ́ lèṣù ẹ̀ jókòó. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ ń pọn mí sílẹ̀ dòǹgbẹ ni o. A lot of àwọn ọkùnrin míì, kì í ṣe pé àrùn míì ò ń ṣe obìnrin, àrùn míì, àrùn ń ṣe obìnrin náà, likewise ọkùnrin o. But in most of the cases, tí wọ́n bá tọ́jú ìyàwó ẹ̀, ó máa ń jókòó tíyàn. Ọlọ́run máa mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Peace out. Ire o.